Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí. Ìkan nínú àwọn nǹkan tó ń fa ìbànújẹ́ tó pọ̀ tó dẹ̀ ń jí àlàáfíà wa ní ṣíṣe ìdájọ́ àwọn ènìyàn tí wọ́n máa ń ṣe àwọn nǹkan tí àwa ò lè láéláé ṣe. Kì í ṣe àwọn nǹkan tó wà nínú ọ̀rọ̀ Ọlọ́run. Tọ́lọ́run bá ní ẹ má ṣe nígbà náà ẹ ò ní ṣe. Ṣùgbọ́n ẹ kàn, mo ní ṣe mọ àwọn nǹkan pọ̀ tí mo lè ronú nípa o. Àní, mo mọ àwọn èèyàn Ọlọ́run ńlá lọ́kùnrin àti lóbìnrin tí wọ́n máa ń lọ wo eré sinimá tèmi ò lè lọ wò. Èmi ò kàn lè ṣe ni. Mi ò ní ní àlàáfíà nípa ẹ̀ tí mo bá ṣe. Mi ò ní fẹ́ kí ẹnì kankan rí mi níbẹ̀. Torí náà mo la àkókò kan kọjá níbi tí ìyẹn ti jẹ́ ìṣòro fún mi. Báwo lẹ ṣe lè lọ wo ìyẹn kẹ̀dẹ̀ pera yín ní onígbàgbọ́? Tí mo bá dẹ̀ ronú nípa ẹ̀ jù nígbà mìíràn ó sì máa ń le fún mi gidi. Torí náà mo ti pinnu pé kí n ṣọ́gbà tèmi. Nítorí pé ayé tèmi nìkan ni mo máa dáhùn fún. Ní báyìí mi ò sọ̀rọ̀ nípa àwọn ọmọ yín o, ẹ ní láti fa ààlà fún àwọn ọmọ yín kẹ̀dẹ̀ jẹ́ ṣẹ̀mọ̀ kí wọ́n gbé nípasẹ̀ ìlànà kan. Ṣùgbọ́n Paul sọ wípé wò ó, ẹran tí wọ́n ti fi rúbọ fún òrìṣà ò jámọ́ nǹkan kan. Tí ẹ bá nígbàgbọ́ láti jẹ ẹ jẹ, ṣùgbọ́n ìgbàgbọ́ túmọ̀ sí pé ẹ lè ṣe kí ẹ̀rí ọkàn dẹ̀ má jẹ yín. A máa ń sọ àwọn nǹkan kọ̀ọ̀kan di bàbàrà. A dẹ̀ máa ń pinnu ibi tí ọkàn ẹnìkan wà nítorí bí wọ́n ṣe múra, bí wọ́n ṣe ṣe irun wọn, ṣé wọ́n ní àwòrán kankan ní ara wọn. Àwọn tí wọ́n dẹ̀ nílò láti wà ní ilé ìjọsìn jùlọ, ilé ìjọsìn máa lé wọn dànù ní nígbà tí wọ́n bá wọlé. Nítorí pé ẹ rí bí mo ṣe rí, ẹ kì í ṣe nǹkan tí èmi ń ṣe. Nǹkan tí a sì ní láti jẹ́ kó yé wa rèé. Ẹ kọ́ àwọn èèyàn nípa ìfẹ́ Ọlọ́run. Ẹ kọ́ wọn bí wọ́n ṣe lè ní ìbáṣepọ̀ tó rinlẹ̀ dáadáa pẹ̀lú Ọlọ́run. Kẹ́ ẹ dẹ̀ jẹ́ kí Ọlọ́run sọ fún wọn nǹkan tí wọn ò gbọdọ̀ ṣe. Kò pẹ́ rárá kí Ọlọ́run tó sọ fún mi tó sì fi hàn mí pé òun ò fẹ́ kí n máa fa sìgá mọ́. Mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní fà nígbà tí mo jẹ́ ọmọ ọdún 9. Báyìí ó ṣeéṣe kí n gba àwọn àtẹ̀jíṣẹ́ mélòó kan ṣùgbọ́n ó rèé, ṣé mọ̀? Mi ò lérò pé ó máa rán yín lọ sọ́run àpáàdì. Ẹ wò báyìí gbogbo yín ti dákẹ́ rọ́rọ́. Ẹ wò yẹn. Àní ẹ lè má fẹ́ kí n ṣe eléyìí ṣùgbọ́n òun rèé o. Bíbélì sọ oríṣiríṣi àwọn nǹkan nípa ká má máa jẹun jù. Ṣùgbọ́n kò sọ nǹkan kan nípa sìgá fífà. Báyìí ó sọ pé ẹ má ṣe àwọn nǹkan kan tó máa pa ara yín lára. Mi ò dẹ̀ rò pé ó dáa láti ṣe. Mi ò dẹ̀ rò pé abala àwọn onísìgá wà lọ́rùn o. Mi ò sì sọ wípé kẹ́ ẹ lọ máa ṣe o. Àmín. Ṣé ẹ dẹ̀ mọ̀ ó kàn dàbí àṣà tó ń rùn tó dọ̀tí tó wọ́n. Ṣùgbọ́n òun tún rèé. Kí ni ta ni èmi? Ṣé mo tiẹ̀ lè wo èèyàn kan kí n dẹ̀ sọ wípé àhẹ́n òun fa sìgá? Ó ní ṣé mo lè sọ nǹkan kan fún yín? Níní ìwà burúkú, ìwà ìkorò, ìwà ìkórìíra, ìwà ìkanra, ó burú ju gbogbo ìyẹn lọ. Ṣé ẹ mọ̀ díẹ̀ nítorí wípé nǹkan tó ń lọ nínú mi ni. Mo dẹ̀ ń sọ fún yín, àwọn onígbàgbọ́ tòótọ́ tó rinlẹ̀ dáadáa, wọ́n wà lára àwọn tó burú jùlọ lágbàáyé. Mo rántí àǹtí mi nígbà kan tí wọ́n ní màá lọ sọ́run àpáàdì torí mo lo tìró aláwọ̀ búlù. Irú àwọn nǹkan tó sì máa ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kọ ẹ̀yìn sí ẹ̀sìn ìgbàgbọ́ ni eléyìí gangan. Ẹ lè ṣe eléyìí, ẹ̀dẹ̀ lè ṣe ìyẹn, ẹ lè ṣe eléyìí, ẹ̀dẹ̀ lè ṣe ìyẹn, ẹ lè ṣe eléyìí, ẹ̀dẹ̀ lè ṣe ìyẹn. Ẹ kí ló tá a sọ̀rọ̀ nípa ìgbádùn tí a lè ní, ayọ̀ tí a lè ní, bí ó ṣe dára tó láti má máa ní ẹ̀rí ọkàn ní gbogbo ìgbà, káwọn èèyàn sì máa máa dá wa lẹ́jọ́ ní gbogbo ìgbà. Mi ò mọ̀ nípa ẹ̀yin o, ṣùgbọ́n èmi ń gbádùn jíjẹ́ onígbàgbọ́.
Ṣùgbọ́n ẹ lè láíláí fa ẹnikẹ́ni sí Kristi tí gbogbo nǹkan tẹ̀ ń ṣe bá jẹ́ dídá wọn lẹ́jọ́ àti rírí tí wọ́n wí àti sísọ gbogbo nǹkan tí wọn ò lè ṣe fún wọn. Ìyẹn gangan ni ìdí tí Jésù ṣe jẹun pẹ̀lú àwọn ará ìta àti àwọn ẹlẹ́ṣẹ̀. Lẹ́yìn náà, ó jẹ́ kí ògo àti ẹwà ohun tí ó wà nínú rẹ̀, Ọlọ́run tó wà nínú rẹ̀, ọ̀nà tí ó fi ń gbé ayé rẹ̀ fà wọ́n sọ́dọ̀ rẹ̀. Mi ò sọ̀rọ̀ nípa yíyí ìwà padà àti ṣíṣe àwọn nǹkan tí kò yẹ kẹ́ máa ṣe. Ṣùgbọ́n mò ń sọ̀rọ̀ nípa mímọ̀ ohun tí ó ṣe pàtàkì gan-an àti ohun tí kò ṣe pàtàkì rárá. Aláwàdà ni gbogbo yín yìí o, ẹ dákẹ́ rọ́rọ́ ní àwọn ibi tó dáa jù. Eléyìí kàn fi hàn mí wípé ẹ mo gbà á. Ó dẹ̀ yé yín pé kì í ṣe pé mò ń sọ pé kẹ́ ẹ ṣe kankan nínú wọn o, mo kàn ń sọ wípé a ní láti mọ ohun tí ó ṣe pàtàkì ni. Kí èmi sì ní ìwà ìdánilẹ́jọ́ tó le gan ni. Nípa àwòrán ara yín dájúdájú máa burú ju àwòrán ara yín gan lọ. Mi ò ní ka ẹ̀rọ ayélujára ímeèlì mi fún oṣù 3 tó ń bọ̀. Olúwa ṣàánú o. Àní nígbà ayé Bíbélì àwọn òrùka imú wà àti yẹrí etí àti ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan. Lẹ́yìn náà wá sọ fáwọn èèyàn pé má ṣe léyìí, má ṣe ìyẹn, ṣé Paul ẹ Joyce, ṣé Paul ò sọ pé ká má wọ ẹ̀ṣọ́ ara ni? Ṣé Paul ò sọ yẹn ni? Rárá, nǹkan tí Paul sọ̀rọ̀ nípa ní bí àwọn aṣẹ́wó ayé ìgbà yẹn ṣe máa ń múra. Ó sì ní ẹ má wá sí ilé ìjọsìn kẹ́ múra bí aṣẹ́wó, èmi náà dẹ̀ máa sọ nǹkan kan náà fún yín o. Gẹ́gẹ́ bí obìnrin tó mọ Ọlọ́run ẹ̀ ní láti wọ ọ̀wọ̀kuwọ̀, ẹ ní láti dàbí Ọlọ́run ni. Àmín. Ẹ sì ní láti wọ àwọn aṣọ tí wọ́n gé kéré débi tí àwọn èèyàn fi máa rí àwọn nǹkan tí kò kàn wọ́n láti rí. Àmín. Àti pé a ní àkókò fún gbogbo ìyẹn náà, ṣùgbọ́n Olúwa ràn mí lọ́wọ́ láti jáde nínú eléyìí. Mo ti rìn jìnnà kọjá àlà, mi ò tiẹ̀ mọ nǹkan tí mò ń ṣe mọ́ báyìí. Ṣùgbọ́n ní tòótọ́, ṣé ìwà ìdánilẹ́jọ́ yẹn ò kí ń jí ayọ̀ yín lọ ni? Mélòó yín ló kàn lè túbọ̀ gbádùn ayé wọn sí tí ẹ bá kàn máa ṣọ́ ìgbà yín? Ṣé ẹ mọ ẹsẹ̀ Bíbélì ńlá kan? Mo rò pé Róòmù orí 12 ẹsẹ̀ 14 ni. Gbogbo ènìyàn ló máa dáhùn fún ayé wọn. Ẹ wo, Ọlọ́run ò ní bí yín nípa ẹlòmíràn, nípa ara yín nìkan ló máa béèrè. Tí ẹnìkan bá dẹ̀ ń ṣe nǹkan kan tí ó jẹ́ ẹ̀ṣẹ̀ tí Bíbélì mẹ́nubà lóòótọ́, ẹ lè gbàdúrà fún wọn. Ẹ lè gbàdúrà pé kí Ọlọ́run là wọ́n lójú. Tí ẹ bá wà ní ipò láti fún wọn ní ìbáwí, tí púpọ̀ nínú wa ò sì, ṣùgbọ́n tí ẹ bá wà ní ipò náà. Mo gbàgbọ́ pé ọ̀rẹ́ gidi máa mú ọ̀rọ̀ ìbáwí tó dára lọ fún ẹni tó bá ṣetán láti gbà á. Mi ò rò pé ká kàn fọwọ́ ra gbogbo èèyàn lórí ká dẹ̀ sọ wípé gbogbo nǹkan tó ń ṣe dára, kò séyìí tó kàn mí o. Kì í ṣe tí ọ̀rẹ́ mi dáadáa bá fẹ́ wọnú àgbèrè lọ, màá sọ fún un. Mi ò ní tọrọ àforíjì nípa ẹ̀ tàbí kí n fọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ fún un. Ṣùgbọ́n kò sí nǹkan tó kàn mí bí wọ́n ṣe gẹ irun wọn tàbí àwọ̀ tí wọ́n fi pa irun wọn láró. Ṣé ẹ mọ̀? Ohunkóhun, iye àádùn tí wọ́n jẹ, ṣé ẹ mọ̀? Gbogbo àwọn tó ní ìlera ló fẹ́ sọ fáwọn yòókù nípa nǹkan tí wọ́n ní láti jẹ. Ìkan nínú àwọn ọmọ mi ọkùnrin máa ń fárun ẹ̀dán, eléyìí tó kéré jù. Ó dẹ̀ dùn wò lójú gidi, ó lè rí yẹn mú jẹ, ṣùgbọ́n ó kò ní irun tó dáa jọjọ ni. Ó dẹ̀ gbà mí ó kéré jù ọdún 10 gbáko láti gbẹ́nu mi dákẹ́ nípa irun rẹ̀. Ẹ wò eléyìí ni, ẹ gbọ́ mi ẹ̀yin òbí. Nǹkan tí a máa ń ṣe nìyí tó máa ń fà á tí àwọn ọmọ wa ò kì í fẹ́ wá sí ilé. Ó gbà mí lásìkò díẹ̀ náà pẹ̀lú àwọn ṣòkòtò tó ní ihò. Ìyẹn gbà mí lákòókò gan-an. Bíi ó dàbí alákìísà, máa ra aṣọ díẹ̀ fún ẹ tó bá nílò wọn o. Ẹ wo, ìran tiwa yàtọ̀ gédégédé. Àwọn ò kí ń ra àwọn aṣọ wa ní yíya o. A ra wọn ní tuntun, a dẹ̀ máa wá jẹ́ kó gbó.
Ṣùgbọ́n kì í ṣe ọ̀rọ̀ Bíbélì o. Ṣé ọ̀rọ̀ mi ń yé yín? Kì í ṣe ọ̀rọ̀ Bíbélì o. Èrò tiwa ni. Torí nǹkan náà rèé, tí ẹ kò bá fẹ́ wọ̀ wọ́n, ẹ má wọ̀ wọ́n, ṣùgbọ́n tẹ́lòmíràn bá fẹ́ wọ̀ wọ́n. Báyìí, mi ò ní jẹ́ kẹ́nìkankan múra báyẹn níbí yìí. Ṣé ẹ mọ̀ díẹ̀? Èmi lọ̀gá, èmi ni mò ń pàṣẹ. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀? Wọ́n múra yàtọ̀ sí bẹ́ẹ̀ mi ṣe múra nígbà tí mo bẹ̀rẹ̀. Àwọn tó wà níbí gan pẹ̀lú. Àní mo ní àwọn nǹkan. Ha! Mo ní a ní àwọn akọrin tó dára jọjọ. Ẹ ó gbà mí lákòókò díẹ̀ kó tó mọ́ mi lára. Ṣé màá ní ọmọkùnrin kan kọ́lọ́run bùkún ẹ̀, ó jẹ́ akọrin wa fún ìgbà pípẹ́. Ó dẹ̀ gbajúmọ̀ dáadáa, mo dẹ̀ máa ń fà lẹ́sẹ̀ nípa ẹ̀ torí náà mi ò ṣàbòsí nípa ẹ̀ o. Ṣé mọ̀? Tó bá máa yọ báyìí, irun ẹ̀ máa dàbí pé ó ṣẹ̀ṣẹ̀ dìde lórí ibùsùn ni. Bí ṣé mọ̀? Ó jọ bí tèmi ṣe máa ń rí nígbà tí mo bá jí tí kò dáa rárá. Ó dẹ̀ sọ fún mi lọ́jọ́ kan, ó ní ó gbà mí ní ìṣẹ́jú 25 láti jẹ́ kí irun mi rí báyìí. Mo rò pé eré ló ń bá mi ṣe o. Ẹ wò, ìgbà kan wà láyé mi nígbà tí mi ò mọ̀ pé Ọlọ́run lè fàmì òróró sórí jíǹsì. Mo rò pé èèyàn kàn lè ní àmì òróró tí ó bá wọ aṣọ fẹ́lẹ́fẹ́lẹ́ ni. Mi ò rò pé èèyàn lè wọ jíǹsì o. Mi ò ṣeré o. Ṣé mọ̀ nǹkan tí yẹn jẹ́? Ìwà ẹ̀sìn tó ń rùn gbáà gidi nìyẹn. Tó kàn máa ń lé àwọn èèyàn kúrò lọ́dọ̀ Ọlọ́run. Ní ìsìn mo ti sọnù báyìí o, mo rò pé kí n yà tẹ̀síwájú pẹ̀lú eléyìí torí mi ò ní padà. Bí a bá ṣe ń ronú àwọn nǹkan ló máa ń padà di òótọ́ ayé wa. Ẹ má jókòó kalẹ̀ kẹ́dẹ̀ ní àwọn ìwà nípa gbogbo àwọn èèyàn àti nǹkan tó kàn wọ́n àti nǹkan tí wọ́n ń ṣe. Ẹ ṣe nǹkan tó wù yín pẹ̀lú tiyín. Ẹ tọ́jú ara yín, ẹ rí i dájú wípé ọkàn yín mọ́ níwájú Ọlọ́run. Kí ẹ dẹ̀ jẹ́ kí Ọlọ́run sọ fún àwọn yòókù gbogbo àwọn nǹkan tí ó ní láti sọ fún wọn. Ṣé mọ̀, ìgbà míì dẹ̀ rèé, mo ní lẹ́ẹ̀kọ̀ọ̀kan gan-an tí àwọn èèyàn bá ń ṣe nǹkan kan tí kò bójú mu nípasẹ̀ Bíbélì. Ọlọ́run ò fẹ́ ká tún sọ fún wọn náà o. Ó fẹ́ ní àkókò láti sọ fún wọn. Á, ìyẹn le díẹ̀ o. Ó dáa, màá fún yín ní àpẹẹrẹ kan. Mi ò máa lè ní láti gé ìwàásù yìí sápá méjì ṣùgbọ́n òun rèé. Nígbà tí mo sì kéré nínú iṣẹ́ ìránṣẹ́, obìnrin kan wá bá mi fún àmọ̀ràn. Ó ṣẹ̀ṣẹ̀ fi ayé ẹ̀ fún Kristi, nínú ẹ̀ sì dùn gidi gan ni. Níbi tá a dẹ̀ ti ń sọ̀rọ̀, ó yé mi wípé ó ń gbé pẹ̀lú ọ̀rẹ́kùnrin rẹ̀. Mi ò lè dúró fún láti sọ̀rọ̀ tán kí n bá lè sọ fún pé ìyẹn ò ní ṣiṣẹ́ o. Ṣé mọ̀ wípé kò nílò láti máa ṣe ìyẹn? Àní Ọlọ́run dẹ̀ bá mi sọ̀rọ̀, ó sọ wípé rárá, rárá. Tí àsìkò bá tó, màá sọ fún un. Ẹ wò, nígbà mìíràn àwọn ènìyàn ní láti ní ìpìlẹ̀ tó tó nínú Ọlọ́run. Wọ́n sì nílò láti fẹ́ Ọlọ́run tó láti lè ṣe tán àti fi ohun tí kò dáa sílẹ̀. Báyìí ohun tún rèé, ṣé mo rò pé ìyẹn dáa? Rárá o, ṣùgbọ́n Ọlọ́run ń rí ọkàn ènìyàn. Mi ò mọ ibi tí ó ti wá, mi ò mọ nǹkan tójú ẹ̀ ti rí, mi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ayé rẹ̀. Ọlọ́run nìkan ló mọ gbogbo nǹkan. Ọlọ́run dẹ̀ ní agbára láti bá àwọn ènìyàn wí. Gbogbo nǹkan tí ó fẹ́ ká ṣe ni ká gbàdúrà, ká gbàdúrà, ká gbàdúrà. Tí Ọlọ́run bá dẹ̀ sọ pé kẹ́ ẹ sọ nǹkan kan, nígbà náà ẹ sọ, ṣùgbọ́n a kò gbọ́dọ̀ ẹ máa sọ eléyìí fún ẹ, máa sọ ìyẹn fún ẹ, máa sọ eléyìí fún ẹ, máa tún sọ ìyẹn fún ẹ. Eléyìí ní láti jẹ́ ọ̀rọ̀ látọ̀dọ̀ Ọlọ́run torí mi ò tí ì pàpà mọ ibi tó ti ń wá o. Ẹ wò, ṣé inú wa ò ní dùn yàtọ̀? Ká dẹ̀ tún túbọ̀ gbádùn ayé wa sí i. Tí a bá lè gba àwọn ènìyàn níbi tí wọ́n wà lójú ọ̀nà wọn lọ sí ibi tí wọ́n ń lọ. Ẹ wò, ìyẹn ní ìdí. Tí n bá dẹ̀ máa sọ òótọ́ fún yín, ìkan nínú àwọn nǹkan tí mo mọ rírì nínú ọkọ mi nìyẹn. Ó fẹ́ẹ̀ lè jẹ́ ju gbogbo àwọn nǹkan mìíràn lọ. Àní ayé mi ò dáa rárá. Nígbà tẹ́mi àti ẹ̀ ṣègbéyàwó. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ mi àti Dave kàn jọ jáde lẹ́ẹ̀márùn-ún a dẹ̀ ṣègbéyàwó. Ṣé mọ̀ ó ní láti yára kó tó mọ nǹkan tó máa rí gbà. Báyìí mi ò ní kẹ́yìn náà ṣe bẹ́ẹ̀ o, ṣùgbọ́n ó ṣiṣẹ́ fún wa. A jọ jáde lẹ́ẹ̀márùn-ún péré. Ó sọ wípé ìgbà àkọ́kọ́ tóun ti rí mi lòun ti mọ̀ wípé èmi ni òun máa fẹ́. Mo dẹ̀ sọ pé Nínú kó o gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run tàbí kó o ní àrùn ọpọlọ, ìkan nínú méjèèjì ni. Àti pé ṣùgbọ́n Dave sábà máa ń jẹ́ kí n dàbí èmi gangan. Àti pé ìhà mi yẹn kàn máa ń yí padà ṣàṣà ni. Ṣùgbọ́n bákan bákan ó gbìyànjú láti gbádùn eléyìí tí mo jẹ́ báyìí. Gẹ́gẹ́ bí mo ṣe ń di ìhà tó kàn tí mo máa pàpà jẹ́. Ṣé nǹkan tí mò ń sọ yé yín? Torí náà, ẹ rántí bí ẹ ṣe rí tẹ́lẹ̀ nígbà tí ẹ wá sọ́dọ̀ Olúwa. Ẹ rántí díẹ̀ nínú àwọn nǹkan tí ẹ ṣe tó jẹ́ pé ó gba ìgbà díẹ̀ kí ẹ̀rí Ọlọ́run tó wọnú ayé yín lọ́nà tó le tó fún yín láti jọ̀wọ́ ẹ̀ sílẹ̀. Ẹ rántí díẹ̀ nínú àwọn nǹkan náà. Ẹ sì má rò wípé torí pé ẹ ti wá di onígbàgbọ́ báyìí fún ọdún 10, pé ìyẹn wá fún yín ní àṣẹ láti sọ fún gbogbo àwọn èèyàn yòókù ní gbogbo àgbáyé nǹkan tí wọ́n ní láti ṣe. Gbogbo wa la fẹ́ kọ́ni lẹ́kọ̀ọ́ ìṣẹ́gun. Ẹ bẹ́ẹ̀ ni mo máa ń níṣòro pẹ̀lú ìyẹn tẹ́lẹ̀, jẹ́ kí n sọ nǹkan tẹ́ ní láti ṣe fún yín. Ẹni tí ó bá fẹ́ ìgbé ayé tí ó wù ú, ṣé ẹ̀yin nìyẹn fẹ́ gbádùn ayé yín? Nítorí ó wà ní àkọsílẹ̀ pé ẹni tí ó bá fẹ́ ìgbé ayé tí ó wù tí ó fẹ́ rí ọjọ́ tí ó dára, ó ní láti kó ara rẹ̀ ní ìjánu pẹ̀lú ọ̀rọ̀ burúkú sísọ kí ó má fi ẹnu rẹ̀ sọ̀rọ̀ ẹ̀tàn. Ẹ lè ṣe àtúnṣe ayọ̀ yín nípa bí ẹ ṣe ń sọ̀rọ̀. Ìwé Òwe orí 18 ẹsẹ̀ 20. Ènìyàn lè fi ọ̀rọ̀ ẹnu wá oúnjẹ fún ara rẹ̀. A lè jẹ oúnjẹ tí a bá fi ọ̀rọ̀ ẹnu wá ní àjẹyó àti àjẹṣẹ́kù. Ahọ́n ní agbára láti pani àti láti lani. Ẹni tí ó bá fẹ́ràn rẹ̀ yóò jẹ èrè rẹ̀ fún ti ikú tàbí ti ìyè. Torí náà máa ń jẹ ọ̀rọ̀ wa, àbí bẹ́ẹ̀ kọ́? Ìkan rèé pàápàá jùlọ fáwọn obìnrin, àwọn ọkùnrin máa fẹ́ràn ẹ̀. Ìwé Òwe orí 21 ẹsẹ̀ 9. Ó sàn láti máa gbé kọ̀ọ̀rọ̀ kan ní òkè àjà tí ó ṣí èèyàn sí ọ̀pọ̀lọpọ̀ ojú ọjọ́ ju pé kí ènìyàn máa bá oníjàngbọ̀n obìnrin gbé ilé lọ. Irú àwọn ọ̀rọ̀ tí a ní láti sá fún. Àsọjù ọ̀rọ̀ nípa àwọn ìṣòro yín. Mi ò bìkítà nípa bí àwọn èèyàn ṣe nífẹ̀ẹ́ yín tó. Ó máa ń sú wọn láti máa gbọ́ nípa àwọn ìṣòro yín ní gbogbo ìgbà. Àwọn ọ̀rọ̀ ìtakò. Wọn ò kúkú ṣe nǹkan tó dáa náà. Torí náà, àwọn ọ̀rọ̀ ìgbéraga. Ṣíṣàròyé, gbígbéborùn, títú àṣírí ìṣòro, àtàlébù àwọn yòókù. Agbọ̀rọ̀dùn là ń pè é. Ǹjẹ́ ẹ gbọ́? Ǹjẹ́ ẹ lè gbàgbọ́? Mo gbọ́ wípé báyìí ẹ gbọ́, mo kàn máa sọ eléyìí fún yín torí mo fẹ́ kí ẹ gbàdúrà. Eléyìí tó dẹ̀ burú jù nínú gbogbo ẹ̀ nìyẹn. Báyìí à ń gbìyànjú láti sọ àbòsí di nǹkan ẹ̀mí nípa fífi Ọlọ́run díẹ̀ sórí ẹ̀. Bíbélì sọ nínú ìwé Éfésù orí 4 ẹsẹ̀ 30 pé gbogbo àwọn nǹkan wọ̀nyí máa ń pa iná ẹ̀mí mímọ́. Ní báyìí, kan nínú àwọn ìwà tó máa jí ayọ̀ wa ó ṣeé ṣe ní kíákíá ju nǹkan mìíràn lọ ní ìwà àìnídàríjìn àti ìkorò. Mi ò mọ ẹni tẹ́lẹ̀ máa bínú sí lónìí, ṣùgbọ́n á yà yín lẹ́nu iye àwọn èèyàn tí wọ́n rìn wọ ibi lẹ́nìí pẹ̀lú ìbínú. Ó ṣeé ṣe pẹ̀lú ẹni tí wọ́n ń bínú sí gangan. Èmi àti Dave máa ń lọ sí ilé ìjọsìn pẹ̀lú ìbínú ní gbogbo ìgbà. A máa jáde ilé ìjọsìn, tá bá wá dé ẹnu ọ̀nà, a máa ní ẹ̀yin Olúwa lógo. Áwù, mélòó yín ló ti ṣe é? Torí náà ẹ̀ ń fi ayé ìta yìí hàn àwọn ènìyàn, ayé ìta irọ́ yìí. Nǹkan tó yàtọ̀ pátápátá sì ń ṣẹlẹ̀ nínú. Ṣùgbọ́n ìjọba Ọlọ́run wà nínú wa. Kristi wà nínú wa. Àmín.
A fẹ́ àlàáfíà nínú ipò wa, òun fẹ́ àlàáfíà nínú ọkàn wa. Ṣé ẹ mọ ìdí tí Jésù ṣe lè sọ àlàáfíà sí ìjì yẹn? Nítorí pé ó ní àlàáfíà nínú rẹ̀ ni. Tí ẹ bá ní àlàáfíà nínú yín, nígbà náà àwọn ìjì ayé ò ní já yín láyà tó bí wọ́n ṣe ń ṣe gangan. Mo sì rántí àwọn ọjọ́ náà lọ́hùn tá a máa jà wọnú ilé ìjọsìn tá a dẹ̀ máa pariwo máwọn ọmọ wa. Tá a máa wọlé láti lọ yin Ọlọ́run ṣẹ̀ mọ̀. Àní mo lè dúró sí iwájú, màá dẹ̀ máa kọ àwọn orin tí wọ́n gbé sókè tí màá sì máa rò wípé tó bá rò pé màá se oúnjẹ kankan fún òun láti jẹ lónìí, kò tí ì mọ nǹkan tó ń ṣe nìyẹn o. Mo máa lọ sí ilé, mo dẹ̀ máa bínú gidi gan ni. Òun máa wo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, èmi dẹ̀ máa bínú gan ni. Nítorí èmi ni mò ń ṣe gbogbo iṣẹ́ táwọn tó kù nínú ilé yìí dẹ̀ ń ṣeré, ó ti sú mi, ó dẹ̀ ti rẹ̀ mí o. Àmọ́ pé wá àmúyìn wá Olúwa o. Ẹ wò, ẹ lè ṣe nǹkan kankan. Ẹ lè ṣe nǹkan tí ẹ lérò wípé ó tọ̀nà nígbà tí ẹ nímọ̀lára tẹ̀dẹ̀ ń ronú nǹkan tí kò dára. Ṣùgbọ́n ìhà wa gangan eléyìí tí Ọlọ́run bìkítà nípa ju ibòmíràn lọ ní ayé inú wa. Tí n bá dẹ̀ máa sọ òótọ́, eléyìí jẹ́ ìṣípayá gidi fún mi. Ó ṣeéṣe kó jẹ́ mi ò mọ iye ọdún mélòó sẹ́yìn. Ọdún 25 tàbí 30 sẹ́yìn nígbà tí Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní fi hàn mí gbogbo àwọn nǹkan wọ̀nyí nípa ayé inú. Torí ṣé ẹ mọ̀, a lè há sínú gbogbo àwọn nǹkan ìta wọ̀nyí. Ẹ wò mí, onígbàgbọ́ tó dára ni mí, mo wọ ẹ̀ṣọ́ ara. Ẹ dẹ̀ wá sílé mi, mo ní gbogbo àwọn ìwé Joyce Meyer pátá. Mo dẹ̀ ní gbogbo àwọn àwo pélébé CD rẹ̀. Mo tiẹ̀ tún ní díẹ̀ lára àwọn àwo tàtijọ́ náà. Ṣé ẹ mọ̀, mo ti ń tẹ́tí gbọ́ ọ tipẹ́tipẹ́. Ó dẹ̀ máa lọ ṣe kọfí díẹ̀, máa wá sọ díẹ̀ nínú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nílé ìjọsìn fún yín. Háwù! Ẹ ní gba nǹkan tí arábìnrin Brown ṣe gbọ́. Ṣé ẹ dẹ̀ rí irun wèrè tí John gẹ̀ sórí yẹn? Ó ga o. Nítorí náà a rò wípé ẹni ẹ̀mí ni wá torí a ní gbogbo àwọ̀ ìta tí a ní yìí. Ṣùgbọ́n mo máa ń sọ ní gbogbo ìgbà, ó máa gbà ju nǹkan tá à ń lẹ̀ mọ́ ọkọ̀ wa lọ. Láti jẹ́ kí ayé mọ̀ pé a ní nǹkan yìí kan tó ṣe é ní. Ẹ máa mọ̀ wọ́n nípa èso wọn. Àmín. Àwọn ìwà. Àwọn èrò. Ẹ̀rí ọkàn wa ń kọ́, inú yín nìyẹn wà o. Ṣé màá Àpọ́sítélì Paul sọ wípé òun ṣiṣẹ́ pẹ̀lú Ọlọ́run gangan kóun bá lè ní ìtúsílẹ̀ nínú ẹ̀rí ọkàn jíjẹ́. Ó ní ọkàn mi jẹ́ mi lẹ́rìí pé inú mi mọ́ sí Ọlọ́run àti ènìyàn. Iṣẹ́ àwọn Àpọ́sítélì orí 24 ẹsẹ̀ 16 nìyẹn. Ó ní mò ń sa ipá mi kí ọkàn mi lè jẹ́ mi lẹ́rìí pé inú mi mọ́ sí Ọlọ́run àti ènìyàn. Ṣé ẹ mọ ìtumọ̀ ìyẹn? Tí ẹ bá ti hùwà burúkú sí ẹnikẹ́ni, ẹ gbéra yín jáde níbí lónìí kẹ́dẹ̀ lọ tọrọ ìdáríjì lọ́wọ́ wọn. Inú yín lè dùn sí i. Mo ní tí ẹ bá ti hùwà burúkú sẹ́nikẹ́ni, tí ẹ bá ti ṣe ọ̀rọ̀ sọ sẹ́nikẹ́ni, tí ẹ bá ti ní ahun tàbí ìmọ̀tara ẹni nìkan pẹ̀lú ẹnikẹ́ni, tí ẹ bá ti sọ nǹkan kan tí kò yẹ kí ẹ sọ sí ẹnikẹ́ni. Àní kó tiẹ̀ jẹ́ wípé ẹ ti ń ṣe àbòsí sí ẹnìkan nípa ẹlòmíràn, ó máa jẹ́ ìjẹ́rìí tí ó dára tí ẹ bá lè padà lọ kẹ́dẹ̀ sọ pé ṣó mọ nǹkan. Mo ní láti tọrọ ìdáríjì látọwọ́ ẹ torí mo sọ̀rọ̀ nípa ẹni yẹn fún ẹ ní ọjọ́ yẹn. Kò sí nǹkan tó kàn mí nípa ìyẹn rárá, mo kọjá àyè mi, mo dẹ̀ ń tọrọ ìdáríjì. Ẹ máa rò ó lẹ́ẹ̀mejì kẹ́ tó tún ṣe ní ọjọ́ mìíràn. Irú àwọn nǹkan tí Ọlọ́run máa darí mi láti ṣe nìyẹn. Àní ó dójú ibi tí màá wà lẹ́nu sísọ̀rọ̀ nípa nǹkan kan, á dẹ̀ ṣe mí bí ẹni pé ọ̀rọ̀ náà fẹ́ há mi lọ́fun. Màá dẹ́ni láti dúró kí n dẹ̀ sọ wípé, gbàgbé nípa ẹ̀, Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ bá mi wí ni, kò yẹ kí n máa sọ̀rọ̀ nípa ẹ̀. Àmín. Ẹ wò ó, tá bá máa ṣe eléyìí, ẹ jẹ́ ká ṣe dáadáa. Mo ní tá bá máa ṣe eléyìí, ẹ jẹ́ ká ṣe dáadáa. Ẹ jẹ́ ká ṣe ìpinnu lóòótọ́ láti gbé ayé wa fún Ọlọ́run, kì í ṣe fún ènìyàn. Ká dẹ̀ ṣe ìpinnu láti tọ́jú gbogbo àwọn nǹkan tó wà ní inú bí ó ṣe yẹ kí wọ́n wà. Lẹ́yìn náà, gbogbo àwọn nǹkan tó wà níta kò ní jẹ́ àwọn nǹkan tó máa jí ayọ̀ wa, kó dẹ̀ máa bà wá nínú jẹ́. Àmín. Ó yẹ fún Ọlọ́run ní ìyìn tó tóbi lónìí. Gbogbo wa kọ́ la lè dárí bí ó ṣe ń ṣe wá. Ṣùgbọ́n pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run, a lè yan àwọn èrò wa, ká ṣọ́ ohun tí à ń sọ, ká dẹ̀ ní ìwà gidi, kódà nínú àwọn ipò tí kò dára.
Mo dẹ̀ rò wípé ìyẹn lágbára. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.